Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí ṣe dáadáa la bá gbogbo lé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ti ṣẹlẹ̀ báyìí lọ́wọ́ yìí lẹ́yìn tí bàbá Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n yọ Chief of Defence Staff, ìyẹn Christopher Musa, wọ́n yọ gẹ́gẹ́ bí Chief of Defence Staff. Gbogbo àná láti gbọ́ wípé General Olúfẹ́mi Olúyẹdé, àwọn ni wọ́n gbé ipò yẹn fún báyìí o. Bẹ́ẹ̀ ni, General Olúfẹ́mi Olúyẹdé, àwọn ni Chief of Army Staff tẹ́lẹ̀, ṣùgbọ́n sìn wọ́n á gbé wọn sí ipò Chief of Defence Staff. Wọ́n yọ ọ̀gbẹ́ni Fúlàní yẹn tí gbogbo wa mọ̀ sí Christopher Musa, wọ́n yọ kúrò. Lẹ́yìn yẹn náà la tún wá gbọ́ àwọn awuyewuye pé kò ń ṣe ìyẹn nìkan ni, kò ń ṣe ipò yẹn nìkan ni bàbá Bọ́lá Ahmed Tinubu ti yọ àwọn èèyàn. Àwọn other chief of staff tó kù, wọ́n yọnu wọn, then wọ́n tún wá gbé àwọn kan sí ipò Chief of Army Staff, ìyẹn ipò tí General Olúfẹ́mi Olúyẹdé wà tẹ́lẹ̀, wọ́n wá gbé ẹlòmíì síbẹ̀. Kò tí yé yín bẹ́ẹ̀ yẹn. Lọ́wọ́ yìí, pẹ̀lú ròyìn tó ń dé bá wa, wọ́n ní pé bàbá Tinubu, wọ́n ti host àwọn newly service chiefs tuntun. Àwòrán wọn lẹ̀ ń wò yìí. Àwọn newly service chiefs tuntun, wọ́n ti wá tún wọn yàn báyìí. Wọ́n dẹ̀ ti wá, bàbá Tinubu ti wá host wọn. Bàbá Tinubu jẹ́ kán mọ̀ wípé ipò tẹ́ wà báyìí o, kò yẹ yín pé ipò tí ẹ wà báyìí, ẹ gbọ́dọ̀ ṣe ọmọlúàbí lọ́la wípé àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ wọn ò ṣe dáadáa. Gbogbo wa náà la mọ̀ wípé ètò bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n bó ṣe ń lọ ní orílẹ̀-èdè yìí, ó kù díẹ̀ káàtó. Ọ̀pọ̀lọpọ̀ àná dẹ̀ la mọ̀ bó ṣe ń lọ wípé tí àwọn Fúlàní bá ń jà wá lólè, tí Fúlàní bá tún wá lọ jẹ́ chief of defence staff, at the end of the day, ara wọn ló máa máa gbé o. Oríṣiríṣi náà ni ó ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, wọ́n ní Tinubu host new service chiefs at Aso Rock. Bẹ́ẹ̀ ni, bàbá Tinubu, wọ́n ti host àwọn new service chief yìí ní Aso Rock. Then ẹ wá gbọ́ nǹkan tí bàbá Tinubu tí wọ́n sọ pé àwọn arábí tí ìkìlọ̀ tí bàbá Tinubu ṣe fún wọn àti àwọn iṣẹ́ takuntakun tí wọ́n gbọ́dọ̀ máa ṣe, kò gbọ́dọ̀ dàbí títí tẹ́lẹ̀ o. Ká máa wo bó ṣe máa lọ, àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, President Bola Ahmed Tinubu has held the inaugural meeting with the newly appointed service chiefs. Daily Trust had reported how Tinubu fired some service chiefs and retained General Olufemi Oluyede, but changed his role from Chief of Army Staff to Chief of Defense Staff. Now, Major General W. Shaibu replaced Oluyede as the new Chief of Army Staff, and then Air Vice Marshal S.K. Aneke was named new Chief of Air Staff, while Rear Admiral I. Abbas got the position of Chief of Naval Staff. Now, the president charged the newly appointed service chiefs to justify the confidence reposed in them to further enhance the professionalism, vigilance, and then comradeship that define the armed forces of Nigeria. Ó ti yé yín báyìí. Ẹ̀hẹ́n. Now, ká wá wo itú tí àwọn eléyìí máa pa, ṣùgbọ́n àdúrà tá à ń gbà ní wípé kí àwọn eléyìí kí wọ́n ṣe dáadáa tó jẹ́ tó máa fi jẹ́ wípé gbogbo àwọn agbésùnmọ̀mí tó jẹ́ pé wọ́n lọ ń gùn tó ń gùn ìjọba gàlégàlé, ká wá rí bí wọ́n ṣe fẹ́ máa continue àti máa ní pé kí ìjọba ṣe meeting pẹ̀lú àwọn peace meeting. A mọ̀ pé àwọn tí wọ́n yọ kúrò yẹn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn Fúlàní ni wọ́n, ṣùgbọ́n lọ́wọ́ yìí, ká wá rí ibi tí ara wọn fẹ́ kù sí báyìí.
Lọ́wọ́ bí gbogbo ẹ ṣe ń lọ, ọmọ Yorùbá, àní láìpẹ́ láì jìnnà, Elédùmarè máa ṣohun ọ̀tun ẹ, nítorí oríṣiríṣi awuyewuye la ti ń gbọ́ pé tó ti di bíi December period, November, December tá a fẹ́ wọ̀ yìí, wọ́n fẹ́ ṣọṣẹ́. Àwọn Fúlàní yìí, àwọn agbénipa yìí, wọ́n fẹ́ ṣọṣẹ́. Bàbá Tinubu tàwa mọ̀ ẹ, bàbá Tinubu ẹ, ọ̀pọ̀lọpọ̀ ẹ, tá a bá ní ọ̀pọ̀lọpọ̀ ẹ lè predict bàbá yẹn. Mo ti sọ lẹ́ẹ̀kan, ẹ lè predict bàbá yẹn látàrí bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń gun gbogbo ìlú gàlégàlé, tó ń gun ìjọba gàlégàlé, táwọn èèyàn ń pariwo pé, "Ah, kí ló dé tí àwọn ìjọba máa fún àwọn ará bíi ní opportunity? Kí ló dé tó ń ṣe máa fún wọn ní chance pé láì ṣe pé nǹkan tó ń ṣe dáa, ẹ máa fún wọn ní opportunity àti máa ṣe meeting pẹ̀lú wọn, ẹ máa ṣe peace meeting fún wọn láwọn tó yẹ kẹ́ padà nù, páwọn ìjọba yẹn sọ pé wọn ò mọ̀ ń pa kíní oríṣiríṣi?" Gbogbo ẹ̀ ní ó ń wọ etí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló ń wọ etí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu á wò pé, ah, pé bí kíní yìí ṣe ń lọ yìí, pé tí mi bá ṣọ́ra, àwọn ará bíi wọ́n máa fẹ́ gbèrú mi látẹ̀yìn ni o. Bí bàbá ṣe ní pé òkè ó ti da jẹ́ tẹ̀ kọ́kọ́ ẹ kí kọ́kọ́ yọ ẹ̀yin tí ẹ fẹ́ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ó ti pẹ́ táwa náà ti ń wò pé, ah, báwo lọmọ Fúlàní ṣe máa jẹ́ chief of defence staff? Ṣé ẹ mọ̀ pé wọ́n máa gbè lẹ́yìn ara wọn ni? Àá, ta ló mọ̀ ká fẹ́ràn sẹ́nu ká wá tì? Kò sẹ́ni tó mọ irú ẹ̀ náà, but gbogbo akọ̀ ń wò pé, ah, sì tó yẹ pé àwọn Fúlàní, àwọn ló ń try àti máa control. Ah, lẹ́yìn tó yẹ pé Buhari gan ò sí ń bẹ̀ mọ́, àwọn arábí yìí, egungun wọn yìí ń le, wọ́n yìí ń gun àwa ọmọ Yorùbá gàlégàlé. Kò yẹ kó máa continue báyìí, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé finally o, the Lord has done it ni o. Òun lọ̀rọ̀ yìí, Olúwa ṣe ìyanu gbẹ̀yìn. Ẹ̀bọ́n ti ṣe yọ ọ̀gbẹ́ni Mr General Olúfẹ́mi Olúyẹdé, torí Ọlọ́run, ọwọ́ yín ló wà báyìí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe ìwọ̀n tẹ́ ẹ lè ṣe, ẹ bá wa gbìyànjú àwọn agbésùmọ̀mí yìí. A ṣáà mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ máa bá wa máa mú wọn wálẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbọ́dọ̀ máa bá wa mú wọn wálẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, because àwọn arábí wọn ń ṣèyàn gidi. Ọmọ Yorùbá ló wà ń bẹ̀, at least for the time being tí ọmọ Yorùbá máa fi wà ń bẹ̀. Ẹ jẹ́ ká pọnmi sí ẹ̀ǹkùlé tiwa, kò yé yín? Ẹ pọnmi sẹ́ǹkùlé yín. Ẹ má jẹ́ káwọn arábí kí wọ́n máa fi gbogbo ìgbà kán máa fi máa gbá wa. Ẹ̀yin náà, ẹ gbìyànjú àti ṣe ìwọ̀n tẹ́ lè ṣe lórí ọ̀rọ̀ yìí. Gàlégàlé wọn ti pọ̀ jù. Ẹ rí bọ́n ṣe pa àwọn èèyàn pa pípa ní ìpínlẹ̀ Benue ni, tí máà tí wọ́n yọ yìí tó sọ pé àwọn ń gbìyànjú ara wọn, àwọn ń ṣe gbá, àwọn ń ṣàwo. At the end of the day, ó yìí ń jà fáwọn tiẹ̀ ni o, tó tún kìlọ̀ pé òun ò fẹ́ kí anybody gbérin, èèyàn kan ò gbọ́dọ̀ gbérin láti defend ara ẹ̀. Ẹni tá a bá gbérin, tá a bá gbá yín mú. Síbẹ̀ àwọn èèyàn tí wọ́n wà nínú gbó, wọ́n ń rí wọn, wọ́n ń ṣe meeting pẹ̀lú wọn, wọ́n ń gbérin. Ta ló fún àwọn yẹn ní license? Ah, bàbá Tinubu, ẹ ṣe léyìí náà. Àwa mọ̀ wípé torí kí ìlú náà lè dáa, kó lè tòrò náà lẹ ṣe ṣe lè. Ọlọ́run á túbọ̀ fún yín ṣe lórí eléyìí náà tẹ̀tẹ̀ kọ́kọ́ ṣe ẹ, kó máa lọ bẹ́ẹ̀. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe bẹ́ẹ̀. Ní àníri jù báyìí lọ lórí eléyìí. Ẹ̀yin èèyàn wa, a ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnàwò. Ẹni tó bá lá má bọ̀ láàní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.